Ìròyìn, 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 ìròyìn ojoojúmọ́ lórílẹ̀‐èdè òmìnira tiwantiwa Yorùbá.
Èyí ni ìròyìn ojoojúmọ́ tolómìnira IYPDRY tó jáde lónìí, ọjọ́ Àbámẹ́ta, ọjọ́ 14 oṣù Ọ̀wẹ̀wẹ̀ 2024.
Àti kí gbogbo ìjọ ènìyàn yìí lè mọ̀ pé Olúwa kì í fi idà tàbí ọ̀kọ̀ gbani là, nítorí pé ti Olúwa ni ogun náà, yóò sì fà ọ́ lé wa lọ́wọ́.
Ọlọ́run Olódùmarè ti bá wa gba ìjẹ́ orílẹ̀-èdè wa padà ní ogúnjọ́ oṣù Bélú 2022. Ọlọ́run Olódùmarè ti bá wa gba ìṣèjọba ara wa padà ní ọjọ́ 12 oṣù Igbe 2024. Orílẹ̀-èdè Olómìnira Tiwantiwa ti Yorùbá ti jáde kúrò lára Nàìjíríà, kì í ṣe ara Nàìjíríà mọ́. Orílẹ̀-èdè Olómìnira Tiwantiwa ti Yorùbá jẹ́ orílẹ̀-èdè olómìnira aṣèjọba ara ẹni. Òun ni orílẹ̀-èdè tuntun jùlọ ní àgbáyé.
Orílẹ̀-èdè Olómìnira Tiwantiwa ti Yorùbá ni a mọ̀ nínú ìtàn wa gẹ́gẹ́ bí Yorùbá Kingdom, Yorùbá Nation, Yorùbá Land, Yorùbá Country. Kò sí ìpínyà, kò dẹ̀ sí division ní ilẹ̀ Yorùbá. Under Democratic Republic of the Yorùbá, DRY, ní gbogbo wọn wà.
Ní orúkọ Ọlọ́run Olódùmarè, Bàbá àwámárìdí, àti nípa àṣẹ tí a fi dá ayé àti ọ̀run, nísinsìnyí a bà gbogbo ibi jẹ́ pátápátá, gbogbo májẹ̀mú ìránṣẹ́ ẹni ibi àsìtáàní, gbogbo ìlérí, ètò, ète àti èrò tí ó lòdì sí orílẹ̀-èdè Yorùbá, ìran Yorùbá, ilẹ̀ Yorùbá, ìṣèjọba Yorùbá, agbègbè àjogúnbá Yorùbá, ní agbára tí Ọlọ́run fi ń jẹ́ èmi ni, kí ìparun náà ṣẹlẹ̀ sí àwọn ọ̀tá Yorùbá wọ̀nyí lọ́wọ́lọ́wọ́ báyìí. Olódùmarè alágbára tí ó ní ipá, Olódùmarè tí ó ní ipá lójú ogun, Ọlọ́run àwọn ọmọ ogun, á pa àṣẹ ìparun pátápátá nísinsìnyí fún àṣẹ, agbára àti ipò tí wọ́n ń lò láti jẹ gàba lórí orílẹ̀-èdè olómìnira Yorùbá tiwantiwa, ìran Yorùbá, ilẹ̀ Yorùbá, ìṣèjọba Yorùbá, agbègbè àjogúnbá Yorùbá. Á pa àṣẹ ìparun fún gbogbo ìwà ìdojúkọ, ìjẹgàba, dídẹ́rùbani, ìhàlẹ̀, ìgbóguntini tí wọ́n ń dojúkọ ọmọ ìbílẹ̀ Yorùbá ti orílẹ̀-èdè olómìnira Yorùbá tiwantiwa. A pa àṣẹ, a fi ìdí rẹ̀ múlẹ̀, ó di àṣẹ, ó di ègún, ó dúró títí ayé, bẹ́ẹ̀ ni kó rí.
Ìkìlọ̀ fún gbogbo ẹ̀yin àgbẹ̀: ẹ má ṣe gba irúgbìn GMO lọ́wọ́ ẹnikẹ́ni. Ọ̀nà mìíràn láti pa àwa aláwọ̀ dúdú run ni. Àìsàn oríṣiríṣi ni irúgbìn yìí yóò fà sí àgọ́ ara ẹni tí ó bá jẹ ẹ́, bẹ́ẹ̀ sì ni ẹni náà kò ní lè bí ọmọ mọ́. Àti wípé ilẹ̀ tí wọ́n bá gbin irúgbìn yìí sí yóò di aṣálẹ̀ tí kò sì ní lè mú èso jáde mọ́. Fún ìdí èyí, ẹni tí ọwọ́ ìjọba orílẹ̀-èdè olómìnira tiwantiwa ti Yorùbá bá tẹ̀, ẹ̀sùn ìpànìyàn ni o. Nítorí náà, a rọ gbogbo ẹ̀yin Indigenous Yorùbá People, IYP, ti Democratic Republic of the Yorùbá, DRY, wípé ibikíbi tí ẹ bá ti rí ẹni tí ó bá gba irúgbìn yìí tàbí ẹni tí ó fún wọn, ẹ bá wa ya àwòrán wọn, àti ẹni tí ó fún wọn àti ẹni tí ó gbà á, apànìyàn ni àwọn méjèèjì. Ẹ tọ́jú àwọn irúgbìn àbáláyé tó wà lọ́wọ́ yín.
Ṣáájú, ẹ gbọ́ kókó inú ìwé ìròyìn náà.
Agbésùmọ̀mí ni Ṣèyí Mákindè.
Ohun tí a fẹ́ gbé yẹ̀wò lónìí lábẹ́ àkòrí àǹfààní orílẹ̀-èdè olómìnira tiwantiwa ti Yorùbá ní ìtàn wa.
Orílẹ̀-èdè Yorùbá, àgbáyé ń dúró.
Ajẹgàba méjì fẹ́ parí ìjà.
Ẹ̀rọ àìfojúrí Bill Gates ní orílẹ̀-èdè Kenya.
Òtítọ́ ọ̀rọ̀ jáde lẹ́nu obìnrin òyìnbó.
Ìròyìn náà rèé ní ẹ̀kúnrẹ́rẹ́. Ní agbègbè Akinyẹlé, ní Kọ́lé àti ní Ìbítúndé, ọ̀pọ̀lọpọ̀ ilé ní Ṣèyí Mákindè ìránṣẹ́ àṣetánì yìí ti wó, bẹ́ẹ̀ ni ó sì tún fẹ́ẹ́ wó sí i látàrí iṣẹ́ ìranù tí àwọn amúnisìn gbé lé e lọ́wọ́. Ṣèyí Mákindè, tiẹ̀ ti bá ẹ o.
A mọ̀ pé ò ń ṣe gbogbo ìwọ̀nyí torí pé o mọ̀ pé ilẹ̀ Yorùbá ti jáde kúrò lára Nàìjíríà. Alákọ̀rí rẹ̀ wá ní àrùn ọpọlọ láti má fẹ́ kí àwọn èèyàn sì mọ̀ tàbí lérò pé o ṣì wà ńbẹ̀ tí o sì sí ńbẹ̀ mọ́ ní òtítọ́ àti ní òdodo. Ṣùgbọ́n kí wọ́n sì máa rawọ́ ẹ̀bẹ̀ sí ẹ kí ìwọ fúnra rẹ lè lérò pé o ṣì wà níbẹ̀, bẹ́ẹ̀ o mọ̀ pé o ò sí ńbẹ̀ mọ́. A ti lé ẹ kúrò lórí àlééfà ọmọ Yorùbá, ṣùgbọ́n o fẹ́ máa tan ara ẹ jẹ pé o ṣì wà níbẹ̀. Wá gbọ́ o, ìwọ Ṣèyí Mákindé, Olódùmarè ti kọ ẹ̀yìn sí ẹ, àṣìtáàní ni ẹ́, ò dẹ̀ lè rúlà. Kó o tún gbọ́, gbogbo ilé onílé tó ti wó, o máa san padà. Gbogbo ohun ìní ilẹ̀ Yorùbá tó ti jí, o máa san padà. Àwa ọmọ ìbílẹ̀ Yorùbá, agbésùmọ̀mí ni Ṣèyí Mákindé tí ẹ̀ ń wò yẹn. Ó ń kọjá ààyè ẹ̀ ní dídúró tí ó dúró lórí ilẹ̀ DRY pera rẹ̀ ní gómìnà torí ó rí àwọn tó ń fọwọ́ tì í lẹ́yìn. Ṣùgbọ́n ìwọ Ṣèyí Mákindé, má ṣe wàhálà, láìpẹ́ láì jìnnà wàá jẹ ìyà ẹ lójú páálí, à ń bá ẹ dé e sínú kòtò ni. Nínú gbogbo àwọn gómìnà agbésùmọ̀mí Nàìjíríà tí ó jẹ́ pé wọ́n jẹ gàba lórí ilẹ̀ Democratic Republic of the Yorùbá, Ṣèyí Mákindé ló lówó jù. Èyí ò sì ṣẹ̀yìn pé ó ń jí góòlù ilẹ̀ Yorùbá tà. Bẹ́ẹ̀ ni àwọn ohun àlùmọ́ọ́nì mìíràn àti àwọn iléeṣẹ́. Òun pẹ̀lú Ọbásanjọ́ àti Ládọjà ni wọ́n jọ ń ṣe èyí. Gbogbo yín máa jẹ ìyà yín o. Ẹ̀yin ìyá tí Ṣèyí Mákindé wọlé yín, ṣebí orílẹ̀-èdè Yorùbá sọ fún yín níjọ́ náà lọ́hùn-ún pé kẹ́ ẹ má ṣe kópa nínú ìbò apanilẹ́kúnjayé Nàìjíríà. Ẹ ní ọmọ yín ò lè ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ kẹ́ ẹ lọ́ọ́ filẹ̀kẹ̀ sídìí ẹlòmí-ín tí ariwo èmi ló kàn ń lọ. Ṣé ojú yín dẹ̀ ti wá já báyìí? Ohun rere kan báyìí kò lè tinú Nàìjíríà jáde mọ́. Gbogbo ẹ̀yin ìyá tí Ṣèyí Mákindé wó ilé yín, ẹ tọ́jú àwọn ìwé ẹ̀rí ilé yín kí ẹ wáá fi ẹ̀dà àwọn ìwé náà ṣọwọ́ sí àpò ìwé ayélujára ìjọba adelé orílẹ̀-èdè Yorùbá, èyí tí í ṣe adeledry2022@gmail.com tàbí adele_dry@outlook.com. Gbogbo ẹ̀ pátá ni Ṣèyí Mákindé máa san padà. A fẹ́ kí ẹ mọ̀ pé ilẹ̀ Yorùbá ti kúrò ní abẹ́ Nàìjíríà láti ogúnjọ́ oṣù Bélú 2022. Ìjọba wa dẹ̀ ti bẹ̀rẹ̀ láti ọjọ́ 12 oṣù Igbe 2024 tí a wà nínú rẹ̀ yìí. A wá sọ fún gbogbo ọmọ ìbílẹ̀ Yorùbá, Indigenous Yorùbá People (IYP), pé kí a fẹ́ràn ara wa, kí Yorùbá ó fẹ́ Yorùbá. Àwa Yorùbá ti wà tẹ́lẹ̀ gẹ́gẹ́ bí orílẹ̀-èdè kí wọ́n tó so wá pọ̀. Nísìnyìí tí a ti kúrò lábẹ́ agbésùmọ̀mí Nàìjíríà, ẹ jẹ́ kí a fọwọ́sowọ́pọ̀ fún ìdàgbàsókè orílẹ̀-èdè wa, orílẹ̀-èdè Yorùbá. Ètò ìgbáyé-gbádùn ti wà, oúnjẹ lọ́pọ̀ yanturu, ìtọ́jú tí ó péye àti ìbàlẹ̀ ọkàn.
Kí ni ìtàn? Ìtàn jẹ́ ṣísẹ̀ntẹ̀lé òtítọ́ bí ìgbé ayé ọmọ ènìyàn, ìlú tàbí ìran ṣe jẹ́ gangan. Òtítọ́ ni ìpilẹ̀ṣẹ̀ àti iṣan àti ẹ̀jẹ̀ pẹ̀lú omi ìtàn. Ìtumọ̀ ohun tí ó ṣẹlẹ̀ tún jẹ́ pàtàkì nínú ìtàn. Bẹ́ẹ̀ ni ìwúlò àwọn ìṣẹ̀lẹ̀ náà, ohun tí wọ́n já sí ní títẹ̀síwájú ẹni náà tàbí ìlú náà àti ìran náà ṣe pàtàkì. Àwa ìran Yorùbá, àkàndá ẹyinlójú Olódùmarè, a ní láti mọ ìtàn wa kí a lè mọ ta ni a jẹ́. Màmá wa Ìyáàfin Mọ́dúpẹ́ Onítìrí Abíọ́lá, ẹni tí Ẹlẹ́dàá wa gbé òtítọ́ ìdáǹdè ọmọ Yorùbá lé lọ́wọ́, ti fi yé wa pé a ò ní gba ìtànkítàn tí ó yàtọ̀ sí òtítọ́. Àwọn ìtàn tí òyìnbó amúnisìn ti kọ, èyí tí àwọn ọ̀tá ìran Yorùbá ti kọ nípa Yorùbá, a ò ní gba gbogbo irọ́ ìtànkítàn yẹn. Wọ́n ní ní orílẹ̀-èdè wa Democratic Republic of the Yorùbá (DRY), a máa wá kúlẹ̀kúlẹ̀ ìtàn ìran Yorùbá. A máa fúnra wa kọ ìtàn òtítọ́, ìtàn bí ó ṣe rí gan-an, bí ó ṣe jẹ́ gan-an, kì í ṣe òdì, irọ́, àmúlùmálà, àyípadà, ayédèrú tàbí àdàmọ̀dì ìtàn. Kì í ṣe irọ́ lápá kan, òótọ́ lápá kan ìtàn nípa ìran ọmọ aládé. Àwa ni a máa fúnra wa kọ ìtàn wa, òtítọ́ àti ìjìnlẹ̀.
Kúlẹ̀kúlẹ̀ ní òró, ní ìbú, ní kòtò, ní gegele, gbogbo ibi tí Olódùmarè nínú àánú rẹ̀ bá ràn wá lọ́wọ́ dé, nítorí òun nìkan ni ó mọ̀ wá, tí ó mọ̀ wá, tí ó mọ ìṣẹ̀dá wa àti gbogbo ìrìn àjò ọmọ Yorùbá ní ilé ayé yìí. Ohun kan ṣoṣo tí ó dájú báyìí ni pé láyé ẹnikẹ́ni kò ní wá sọ ìtànkítàn mọ́ fún ọmọ Yorùbá. Ìmọ̀ òtítọ́ ìtàn wa yóò ṣí ojú wa sí ẹni tí a jẹ́ gan-an, ohun tí Èdùmàrè fẹ́ láti ọ̀dọ̀ ìran Yorùbá àti bí a ṣe máa ṣe é.
Ìjẹgàba àwọn aláwọ̀ funfun lórí gbogbo bó ṣe ń lọ ní àgbáyé yìí máa ń jẹ́ kí ó dàbí ẹni pé ó níbi tí gbogbo wa ti ṣe ìpàdé láti wá fẹnukò pé àwọn òyìnbó ni kó máa ṣe adarí wa, tí kò sì rí bẹ́ẹ̀. Ìjẹgàba ni àwọn òyìnbó, agbéraga dẹ̀ ni wọ́n, ìkà ẹ̀dá ni wọ́n bákan náà. Èyí kì í ṣe ìbà ènìyàn jẹ́ rárá. Gẹ́gẹ́ bí àwa ojúlówó ọmọ ìbílẹ̀ Yorùbá ṣe mọ̀ báyìí, ìwà ìkà ìmúnisìn àwọn aláwọ̀ ẹlẹ́dẹ̀ ló ba ayé aláwọ̀ dúdú jẹ́ dé bó ṣe rí lónìí. Ṣùgbọ́n Olódùmarè ti kó àwa ìran Yorùbá yọ ní dédé ìgbà yìí, dédé àkókò yìí, nípasẹ̀ màmá wa Ìyáàfin Modúpẹ́ọlá Onítìrí Abíọ́lá. Ìtúsílẹ̀ Yorùbá ní àkókò yìí kì wá ń ṣe fún ìran Yorùbá nìkan. Bí ó tilẹ̀ jẹ́ pé Fálànà wa yóò kọ́kọ́ gbọ́ tara rẹ̀ ní dídúró ti nǹkan wa tí a dẹ̀ ní ìdàgbàsókè. Láìpẹ́, aago àgbáyé máa yí padà. Ẹnikẹ́ni kò ní máa wo òyìnbó gẹ́gẹ́ bí ọ̀gá. Dípò bẹ́ẹ̀, ọmọlúàbí àti ìdàgbàsókè ilẹ̀ Yorùbá yóò di àwòkọ́ṣe. Ọ̀pọ̀lọpọ̀ ní àgbáyé kò ní wo amúnisìn òyìnbó bí ọ̀gá, ṣùgbọ́n iṣẹ́ rere ìran Yorùbá ni yóò tàn káàkiri ilẹ̀ tọ́lọ́run dá. Ṣé ní àìpẹ́ yìí ni ìròyìn tẹ̀ wá lọ́wọ́ pé ìránṣẹ́ ikú Bill Gates tún ti ń sọ ìsọkúsọ tí àṣetánì gbélé lọ́wọ́ láti máa sọ kiri. Ó ní láàrin 30 ọdún síbi tá a wà yìí, ó ní yálà kí ogun àgbáyé kan ó wà tàbí kí àjàkálẹ̀ àrùn kan ó wà. Kí ló ń sọ lẹ́nu ẹ, Bill Gates? Àbí o ti ń yí ohùn padà ni? A rò pé kíákíá ni wèrè ẹ fẹ́ payé run ni. Ṣé pé ó sì lè tó 30 ọdún tí ìdílé ẹ máa parun? Àbí ó ti ń hàn sí ẹ pé o ò lè rí àgbáyé parun, ó wá ń fi ọgbọ́n yí ohùn padà? Ìran Yorùbá dìde, àgbáyé ń dúró dè ẹ́.
Ìròyìn tí ó tẹ̀ wá lọ́wọ́ sọ pé àwọn tí ó pe ara wọn ní Ilé Ìgbìmọ̀ Aṣòfin ní ìpínlẹ̀ Ọ̀yọ́ àti ìpínlẹ̀ Ògùn, ṣùgbọ́n tó jẹ́ agbésùnmọ̀mí àti ajẹgàba ni wọ́n lórí ilẹ̀ wa, Democratic Republic of the Yorùbá (DRY), ń ṣe ìpàdé pé àwọn fẹ́ parí wàhálà ilẹ̀ mi rèé tiẹ̀ kọ́ tó wà láàrin àwọn agbègbè kan tí ó súnmọ́ ààlà tó wà láàrin wọn. Ẹ jọ̀ọ́, ẹ dákẹ́ ariwo ọjà. A ní kí ẹ kúrò lórí ilẹ̀ Democratic Republic of the Yorùbá (DRY), ẹ ń pariwo nǹkan tí ó kàn yín. Tiyín ti bá yín o. Ìwọ Dáìsí Ẹlẹ́mìdé tí ó pe ara rẹ ní abẹnugan ilé ìgbìmọ̀ ní ìpínlẹ̀ Ògùn tí DRY ò fi ẹ́ síbẹ̀. Mohammed Fàdèyí tí wọ́n ní ọmọ ilé ìgbìmọ̀ ìpínlẹ̀ Ọ̀yọ́ ni ẹ́ tí DRY ò dẹ̀ fi ẹ́ síbẹ̀. Ẹ ti kó bára yín. Ẹ ti ṣe àkọlù sí orílẹ̀-èdè àṣejọba ara ẹni DRY. Lateef Ajayi, ìwọ náà láti ìpínlẹ̀ Ògùn, ó ti rọ́ràn. Ẹ ń pe ilẹ̀ DRY ní Nàìjíríà, ẹ ti rugi oyin. Ìwọ Ẹlẹ́mìdé ń pe ilẹ̀ Yorùbá ní South West. Ó tún sọ pé àjọ tí ó ń rí sí ààlà ní ìlú Nàìjíríà máa wá dá sí ọ̀rọ̀ náà. Àti wọ́ àti Nàìjíríà tí ó dárúkọ yẹn, ẹjọ́ níwájú àgbáyé ń dúró dè yín. Ẹ tí ì mọ ọ̀ràn tí ẹ̀ ń dá. Ìwọ Samsudeen Lawal láti Waterside àti James Mafe láti ẹ̀ka ìgbẹ́jọ́ ní ìpínlẹ̀ Ògùn pẹ̀lú Ọládélé Ewúlọ tí ó jẹ́ ayàwòrán ilẹ̀ àgbà ní ìpínlẹ̀ Ògùn, ẹ̀yin náà wà níbẹ̀ níbi tí wọ́n ti ń pe ilẹ̀ orílẹ̀-èdè olómìnira Yorùbá ní Nàìjíríà tí DRY dẹ̀ ti ní ìjọba tiẹ̀. Ẹ̀yin náà mọ̀ pé ẹ ti dá ọ̀ràn.
Ọpẹ́lọpẹ́ Olódùmarè tó wí pé déédé ìgbà yìí àti déédé àsìkò yìí ni kí àwa ìran Yorùbá padà sí orírun wa. Tí a bá rí ẹnikẹ́ni tí kò tíì ní ìgbàgbọ́ nínú àwọn ọ̀rọ̀ tí màmá wa Ìyáàfin Modúpẹ́ọlá Onítìrí Abíọ́lá máa ń bá wa sọ láti àtẹ̀yìnwá, á jẹ́ wípé irú ẹni bẹ́ẹ̀ kò yẹ láwùjọ ọmọ ènìyàn.
Ní gbogbo ìgbà ni màmá wa MOA máa ń sọ wípé a ò ní lè dúró wo ohun tó ń bọ̀. Ṣé irọ́ wá ní eléyìí àbí òótọ́? Ìròyìn tí a tún gbọ́ báyìí ni wípé ààrẹ orílẹ̀-èdè Kenya ti fi ọwọ́ sí lílo ẹ̀rọ àìfojúrí fún ìdánimọ̀ bẹ̀rẹ̀ láti oṣù Ọ̀pẹ ní òpin ọdún tí a wà nínú rẹ̀ yìí. Gbogbo ọmọ ìkókó àti àwọn ọmọ ìlú orílẹ̀-èdè Kenya ni wọn yóò máa fi ẹ̀rọ àìfojúrí sínú ara wọn gẹ́gẹ́ bí ìdánimọ̀. Àwọn ọmọ ìkókó tí wọ́n bá ṣẹ̀ṣẹ̀ bí, lójú ẹsẹ̀ ni wọn yóò ti gbà á ní ilé ìwòsàn. Wọn kò nílò láti gba ìwé ẹ̀rí ọjọ́ ìbí mọ́ pẹ̀lú kíkọ sínú ìwé, àti wípé èyí yóò mú kí ó rọrùn fún àwọn ará ìlú wọn láti máa rà tàbí tà lọ́nà ti ìgbàlódé. Ó ṣeni láàánú wípé ààrẹ orílẹ̀-èdè Kenya fúnra rẹ̀ ni ó ṣe ìkéde yìí gẹ́gẹ́ bí a ṣe rí i nínú fọ́nrán ọ̀hún, tí àwọn ènìyàn tó wà ní ìpéjọpọ̀ náà sì ń pàtẹ́wọ́ fún un. Ó mà ṣe o, àwọn aṣíwájú tó yẹ kí wọ́n dáàbò bo ará ìlú, àwọn kan náà ni ó ń ta ìran wọn nítorí owó àti ipò. Ẹ̀rọ àìfojúrí tí àwọn orílẹ̀-èdè Amẹ́ríkà kọ̀ tí wọ́n wí pé wọn ò fẹ́, kí ló fà á tí wọ́n fi kọ̀ ọ́? Ṣebí àwọn òyìnbó ẹgbẹ́ wọn ló ṣe é, ṣùgbọ́n nígbà tí wọ́n ti mọ àtúbọ̀tán rẹ̀ pé kò dára. Àmọ́ àwọn alátẹnujẹ tí wọ́n pera wọn ní adarí ní ilẹ̀ aláwọ̀ dúdú ni wọ́n máa ń gba ìgbàkúgbà ohun tí àwọn ò lè ṣe fún òyìnbó, ṣùgbọ́n tí òyìnbó bá ṣe fún wọn, lẹ́sẹ̀kẹsẹ̀ ni wọ́n máa gbà á wọlé tí wọ́n á sì sọ ọ́ di òfin láì fi àkókò ṣòfò. Iṣẹ́ ọwọ́ Bill Gates nìyẹn o. Gẹ́gẹ́ bí a ti ṣe gbọ́ nínú ìròyìn náà wípé òbítíbitì owó ló gbé sílẹ̀ fún ètò ọ̀hún. Ibi tí a ó ti mọ̀ wípé tí kò bá nídìí obìnrin kì í jẹ́ kúmólú nìyí. Ṣé ìfẹ́ Áfíríkà ní Bill Gates ní tó yìí ni, bí kì í bá ṣe láti mú èròǹgbà rẹ̀ ṣẹ? Ìdí nìyí tí a fi ń sọ fún wa wípé kí a kíyèsára gidi. Ọ̀rọ̀ yìí kì í ṣe fún àwa tó wà ní orílẹ̀-èdè DRY nìkan o, níbikíbi tí a bá wà káàkiri àgbáyé ni, nítorí pé oríṣiríṣi ọ̀nà ni wọ́n ń gbà láti rí i dájú pé ẹ̀dá ènìyàn dínkù lórí ilẹ̀ ayé. Ẹ wo ti àwọn ọmọ tuntun jòjòló tí wọn ò tí ì mọ ohunkóhun, tí wọ́n ti fẹ́ gbé ohun aburú sí lára láti kékeré láì ní gba àṣẹ lọ́wọ́ òbí ọmọ náà. Ìwà ìmúnisìn gbáà ní eléyìí. Títí láé ni àwa ìran Yorùbá yóò máa dúpẹ́ lọ́wọ́ Olódùmarè tó gbà wá kúrò lọ́wọ́ ìlú agbésùmọ̀mí Nàìjíríà, nítorí pé àwọn ìgbésẹ̀ ibi wọ̀nyí náà ń lọ lọ́wọ́lọ́wọ́ báyìí ní ìlú agbésùmọ̀mí Nàìjíríà. Láìpẹ́ yìí sì ni ìránṣẹ́ ikú náà sì lọ síbẹ̀, tó sì tún fi ẹnu ara rẹ̀ sọ wípé ìlú àríremáṣe Nàìjíríà ni àwọn ti ṣe iṣẹ́ tó pọ̀ jùlọ nínú gbogbo orílẹ̀-èdè tí wọ́n ti ń ṣiṣẹ́ ibi ọ̀hún, tí èyí sì ti bẹ̀rẹ̀ láti nǹkan bí ọdún 24 sẹ́yìn. Ìran Yorùbá kò tún padà sínú ìgbèkùn mọ́. Ohun tó bá wu ìlú agbésùmọ̀mí Nàìjíríà àti Bill Gates kí wọ́n fi àwọn ará ìlú wọn ṣe. Ju gbogbo rẹ̀ lọ, a rọ gbogbo àwa ojúlówó ọmọ ìbílẹ̀ Yorùbá, Indigenous Yorùbá People (IYP), ti orílẹ̀-èdè olómìnira tiwantiwa ti Yorùbá, Democratic Republic of the Yorùbá (DRY), ẹ jẹ́ kí a gbárùkù ti àwọn adelé wa. Díẹ̀ báyìí ló kù, àwọn akótilétà tó jẹ gàba lórí ilẹ̀ wa máa tó kúrò láìpẹ́. Ìjẹ́ ti bọ́ lọ́wọ́ gbogbo wọn. Màmá wa, ìyá ìran Yorùbá, Ìyáàfin Modúpẹ́ọlá Onítìrí Abíọ́lá, ìran Yorùbá mọ rírì iṣẹ́ ribiribi tí ẹ ṣe fún wa. Bẹ́ẹ̀ ni a kò sì ní gbàgbé yín láéláé. Kí Ọlọ́run Olódùmarè kó bá wa fún yín ní ẹ̀mí gígùn àti àlàáfíà.
Lóòótọ́ àti ní òdodo, Olódùmarè nìkan ló mọ gbogbo bí ayé yìí ṣe jẹ́, gbogbo ohun tí ó ti ṣẹlẹ̀ àti gbogbo ènìyàn tí ó ti wá sáyé. Ṣùgbọ́n ìwọ̀nba èyí tí ọmọ ènìyàn bá mọ̀ gẹ́gẹ́ bí ìtàn tàbí àrọ́bá, ó ṣe pàtàkì kí a má ṣe mú irọ́ mọ́ o, ṣùgbọ́n kí a sọ òtítọ́ gangan tí ó wà níbẹ̀. Gbogbo wa lọ́wọ́ tí a wà báyìí gẹ́gẹ́ bí ọmọ ìbílẹ̀ Yorùbá, Indigenous Yorùbá People (IYP), ti orílẹ̀-èdè olómìnira tiwantiwa ti Yorùbá, Democratic Republic of the Yorùbá (DRY), ní ojú wa ti ń là sí oríṣiríṣi irọ́ tí àwọn òyìnbó amúnisìn máa ń pa nípa àwa aláwọ̀ dúdú.
Lára irọ́ tí wọ́n ti pa fún àgbáyé ni pé wọ́n ní aláwọ̀ dúdú kò yàtọ̀ sí ẹranko, tí èyí sì jẹ́ irọ́ pátápátá gbáà. Ìwà ìkà àwọn òyìnbó wọ̀nyí burú tó bẹ́ẹ̀ tí ó fi jẹ́ pé ó hàn gbangba pé àwọn gan-an ni ẹranko, ẹni àìwà bí Ọlọ́run. Àwọn òyìnbó pa irọ́ títí tí wọ́n bá fẹ́ sọ̀rọ̀ nípa aláwọ̀ dúdú, wọ́n á bẹ̀rẹ̀ láti ìgbà tí wọ́n bẹ̀rẹ̀ sí ní kó aláwọ̀ dúdú sí oko ẹrú, bíi pé ibẹ̀ ni ìtàn ìgbésí ayé aláwọ̀ dúdú ti bẹ̀rẹ̀. Gbogbo ògo tí aláwọ̀ dúdú ti ní kí òyìnbó amúnisìn ó tó dé, wọn ò ní mú ẹnu débẹ̀. Ṣùgbọ́n obìnrin òyìnbó kan bíi tí wọ́n ti sọ òtítọ́ síta gẹ́gẹ́ bí èyí tí ó dá òun lójú. Ọmọ ìlú Amẹ́ríkà ni obìnrin náà, Jane Elliott ní orúkọ rẹ̀. Ó la ohùn o, ó sì sọ fún àwọn òyìnbó ìlú Amẹ́ríkà bíi tirẹ̀ pé irọ́ gbáà ní kí àwọn ó máa bẹ̀rẹ̀ ìtàn aláwọ̀ dúdú láti 1619, tí ó jẹ́ ọdún tí àwọn ará ìlú Amẹ́ríkà lọ sí ilẹ̀ Gẹ̀ẹ́sì ní ìlú Hull láti lọ ra aláwọ̀ dúdú ẹrú tí àwọn Gẹ̀ẹ́sì kó wá láti Áfíríkà, tí wọ́n dẹ̀ bá wọn kó wọn wá sí ìlú Amẹ́ríkà. Ṣùgbọ́n o, obìnrin òyìnbó yìí tẹnumọ́ pé ọdún yẹn kọ́ ni ìgbà àkọ́kọ́ tí àwọn aláwọ̀ dúdú máa wá sí ilẹ̀ Amẹ́ríkà o. Nítorí náà, ó ní kí wọ́n yéé fi ìyẹn ṣe ìbẹ̀rẹ̀ ìtàn aláwọ̀ dúdú. Ó ní àwọn aláwọ̀ dúdú tí ó kọ́kọ́ wá sí ilẹ̀ Amẹ́ríkà kò wá gẹ́gẹ́ bí ẹrú o. Ó ní wọ́n wá gẹ́gẹ́ bí èèyàn jàǹkànjàǹkàn, èèyàn pàtàkì. Wọ́n wá gẹ́gẹ́ bí olóríire tí wọ́n ń rin ìrìn àjò láti mọ ìlú sí káàkiri àgbáyé àti láti mọ bí ayé ṣe rí gan-an. Ó ní wọ́n dẹ̀ ti ṣe èyí ní ẹgbẹ̀rún 10 sí ẹgbẹ̀rún lọ́nà 20 ọdún 1619 kí wọ́n tó tilẹ̀ bí ọkùnrin tí wọ́n ń pè ní Columbus, tí àwọn òyìnbó máa ń purọ́ pé òun ló tẹ Amẹ́ríkà dó. Ṣé a ti wá rí i báyìí ìdí tí ìyá wa, Màmá Modúpẹ́ Onítìrí Abíọ́lá, ṣe máa ń sọ pé àwa fúnra wa ni a máa kọ ìtàn òtítọ́ wa gẹ́gẹ́ bí ìran Yorùbá? A ò ní gba irọ́ ìtàn kankan tí òyìnbó amúnisìn ti kọ nípa wa. Bẹ́ẹ̀ náà ni màmá ti máa ń sọ fún wa pé kí òyìnbó kankan ó tó wá sí ilẹ̀ wa, ó ní àwọn baba ńlá wa ti ń fúnra wọn rin ìrìn àjò lọ sí ilẹ̀ òyìnbó. Ẹ jẹ́ kí a wá gbárùkù ti òtítọ́, ìgbàlà àti ìdáǹdè ìran Yorùbá àti àlàkalẹ̀ fún ìran Yorùbá èyí tí Olódùmarè ti gbé lé màmá wa lọ́wọ́, kí a dẹ̀ gbárùkù ti ìjọba adelé wa láti bẹ̀rẹ̀ sí mú gbogbo nǹkan wọ̀nyí wá sí ìmúṣẹ, bẹ̀rẹ̀ pẹ̀lú lílé àwọn apanilẹ́kúnjayé gómìnà Nàìjíríà tó ń jẹ gàba lórí ilẹ̀ DRY ilẹ̀ wa kúrò, àwọn Dàpọ̀ Abíọ́dún, Lucky Ayédàtiwà, Oyèbánjí, Abdulrahman Abdulrasaq, Òdodo, Ṣèyí Mákindé, Adémọlá Adélèké àti Jídé Sanwó-Olú, àwọn tí ó máa di ẹni ìgbàgbé ní ilẹ̀ Yorùbá láìpẹ́ yìí, tí gbogbo ohun tí ó jẹ́ Nàìjíríà sì di ohun ìgbàgbé pẹ̀lú wọn.
Ìkéde pàtàkì fún gbogbo ọmọ ìbílẹ̀ Yorùbá, Indigenous Yorùbá People (IYP), láti fi gbogbo ẹ̀rí àṣemáṣe tí Fúlàní darandaran ti ṣe ní oko wọn tàbí ní agbègbè wọn ránṣẹ́ sí ọ̀kan lára àwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí. Bákan náà, àwọn tí wọ́n ti wó ilé wọn tàbí gba ilẹ̀ wọn lọ́nà àìtọ́, kí àwọn náà fi ẹ̀rí ránṣẹ́, yálà ṣíṣe fọ́nrán pẹ̀lú àlàyé ní ẹ̀kúnrẹ́rẹ́ tàbí yíya àwòrán ẹ̀rí náà láti fi ránṣẹ́ sí ọ̀kan lára àwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí. Kí ìgbésẹ̀ tí kò ní jẹ́ kí irúfẹ́ ìwà aburú bẹ́ẹ̀ wáyé mọ́ lè bẹ̀rẹ̀ lórí rẹ̀ ní pẹrẹwu. Nítorí a ti ní ìjọba ní orílẹ̀-èdè Olómìnira Tiwa-n-Tiwa ti Yorùbá, Democratic Republic of the Yorùbá (DRY). Nítorí náà, kò sí ẹnikẹ́ni tó lè gba ilẹ̀ ọmọ Yorùbá tàbí fi ọwọ́ ọlá gbá ọmọ ìbílẹ̀ Yorùbá kankan lójú, nítorí kò sí ààyè fún àparò kan láti ga ju ọ̀kan lọ ní ilẹ̀ Yorùbá. Fún ìdí èyí, ẹ fi gbogbo ẹ̀rí àṣemáṣe náà ránṣẹ́ sí ọ̀kan lára àwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí: +467 662 692 06 àbí +447 482 430 290 àbí +447 939 269 900. Lẹ́ẹ̀kan sí, +467 662 692 06 àbí +447 482 430 290 àbí +447 939 269 900. Olódùmarè á dúró tì wá o.
Kí a tó máa lọ, kókó inú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Agbésùmọ̀mí ní Ṣèyí Mákindè.
Ohun tí a gbé yẹ̀wò lónìí lábẹ́ àǹfààní orílẹ̀-èdè olómìnira tiwantiwa ti Yorùbá ní ìtàn wa.
Orílẹ̀-èdè Yorùbá, àgbáyé ń dúró.
Ajẹgàba méjì fẹ́ parí ìjà.
Ẹ̀rọ àìfojúrí Bill Gates ní orílẹ̀-èdè Kenya.
Òtítọ́ ọ̀rọ̀ jáde lẹ́nu obìnrin òyìnbó.
Èyí lópin ìròyìn tòní. A kí wa kú òpin ọ̀sẹ̀ o, ẹ máa yáṣẹ́.